الله أكبر. قوة إلا سبحان الله.
Àti ní gbogbo ẹ̀ka ibi tí wọ́n bá wà, ká sì máa fi àdúrà tẹ̀ wọ́n lọ́wọ́ fún àṣeyọrí iṣẹ́ wọn. Wọ́n wá kí gbogbo wa pé a kú ọdún, a kú púpọ̀ láyé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
لا حول ولا قوة. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Ẹ jẹ́ á dìde ńlẹ̀.
Bá jẹ́ kí ẹsẹ̀ wọn tó gbàgbàgbà ní ìsàlẹ̀, kí ìkáwọ́ dọ́gba lókè, kí wọ́n má gba ṣètánì láàyè. Gbogbo àwa tí a bá gbàgbé láti ká ẹsẹ̀ wa, ká pa kó tó náà sí àlùbáríkà níbi.
Allahu akbar.
الله أكبر.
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 Allahu akbar.
الحمد لله رب العالمين. الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى. ووجدك ضالا فهدى. ووجدك عائلا فأغنى. الله أكبر.
Allahu akbar.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
الله أكبر.
Allahu akbar.
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
السلام عليكم ورحمة الله. السلام عليكم وإلى الحمد.
والباطنة السابقة التامة. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، له الملك، وأشهد أن نبينا وسيدنا محمد عبده ورسوله، أرسله الله للعالمين بهذا القرآن. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد وعلى آله وصحبه ذوي البصائر والإيمان. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọba tí ọlá rẹ̀ tóbi jùlọ, tó fi jẹ́ pé ní àyájọ́ ọjọ́ ìní kò sí gbólóhùn kan tá a máa wí ní gbólóhùn tó ní ọlá jùlọ, ní gbólóhùn tí ó máa tẹ́ Ọlọ́run ọba lọ́rùn, tó ju gbólóhùn tí ń ṣe Allahu Akbar, Allahu Akbar lọ. Ìdí ni táwọn àfa wa tó fi jẹ́ pé tí wọ́n wí sí wa lẹ́nu látẹ̀ẹ̀kan, òun náà ni gbólóhùn Allahu Akbar, Allahu Akbar, la ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd. Ìwí gbólóhùn yìí yóò máa túmọ̀ sí pé à ń gbé Ọlọ́run ọba tóbi, bó tiẹ̀ jẹ́ pé títóbi rẹ̀ ó ju òye wa lọ, ṣùgbọ́n òun fúnra ẹ̀ ló kọ́ wa ní gbólóhùn yìí, ó sì tẹ́ ẹ lọ́rùn nígbà tá a bá ń wí. Ọba tá à ń wí yìí, òun náà ni ọba tó dá gbogbo ayé, òun ni ọba tó ní gbogbo tó wà nínú ẹ̀. Ó dá pẹ̀lú ìkẹ́ rẹ̀, ó dá pẹ̀lú àánú rẹ̀, ó wá ń kẹ́ wa, bẹ́ẹ̀ náà ló ń ṣe àánú wa. Ọba tá à ń sọ yìí, kò sí ìrújú nínú ẹ̀ tá a bá pè é ní ọba ọlọ́lá, nítorí pé òun fúnra rẹ̀ ó pera ẹ̀ ní ọba ọlọ́lá. Àwọn èèyàn ń ṣọlá láyé, ṣùgbọ́n gbogbo ẹni tí ọba àlekè ọlá fún ní ọlá mọ̀ ní òdodo wípé ní òdodo ẹni tó ní ọlá, òun náà ní ọlá tí àwọn ń lò tó wá látọ̀dọ̀ rẹ̀. Táwa ni ẹni náà? Òun náà ní ọba Allah. Ọlọ́run ọba yìí lọ́ba tá à ń yìn, Ọlọ́run ọba yìí lọ́ba tá à ń dúpẹ́ fún, kó má sáà gbà á ní ọpẹ́ fún wa. Ní kò gbọdọ̀ jẹ́ iṣẹ́ ìfẹ́ ẹnu, Ọlọ́run sì ju ó jẹ́rìí rẹ̀, ó ní ẹ̀rí Muhammad yẹn, kò sí ọ̀rọ̀ ìfẹ́ ẹnu nínú iṣẹ́ rẹ̀ tó jẹ́ fún gbogbo ẹ̀dá. Àwọn àbí Ọlọ́run kó bá kẹ́ Muhammad, kó bá kẹ́ àwọn aráalé rẹ̀, kó bá kẹ́ àwọn sọ̀hábà rẹ̀, àwọn tó jẹ́ pé n tí wọn ò rí, tí ẹ̀dá ẹnìkankan ò lè, tí ẹ̀dá kankan ò lè rí, ni ànábì ń júwe fún wa pé kí wọ́n rí, kí wọ́n gbàgbọ́. Wọ́n wá ní ìgbàgbọ́ débi wípé ó wá dàbí ẹni pé wọ́n rí nǹkan náà, ó dàbí ẹni pé wọ́n rí Ọlọ́run nífẹ̀ẹ́ tètè báyìí. Ọlọ́run dákun má sábà kẹ́ gbogbo wọn ní àpapọ̀. Ọlọ́run wá ń pè wá, ó ní ya ayyuhal ladhina amanu taqullah, ẹ̀yin tẹ́ ẹ ti gbàgbọ́, ẹ bẹ̀rù Ọlọ́run. Nínú ìbẹ̀rù Ọlọ́run, òun ni ìfarabalẹ̀ wa tá a farabalẹ̀ fún kútúbà yìí. Tó bá jẹ́ pé kò sí bẹ̀rù Ọlọ́run lára wa ni, bá a ṣe sálámà, àwọn èèyàn ó ti máa jáde pé àwọn tí ń lọlé. Ẹ̀rí gbogbo àwọn bàbá wa, Ọlọ́run dákun wọ́n sá bùn wọn lálùbáríkà. Àwọn ìyá wa tí wọ́n dìde pé wọ́n fẹ́ wo ọmọ tó ń ṣe kútúbà ni, torí ẹ̀ ni wọ́n fi ní kí n gun kínní. Tí má ti wá gun tí mo gùn yìí, kò yẹ kí ẹnìkan kan wà lórí ìdúró, ó yẹ kí gbogbo wa ká wà lórí ìjókòó. Ẹ̀rọ àwọn àfa wa, gbọ́n àwọn àfa mi tí wọ́n wà lẹ́yìn wa yìí, wọ́n tì mí síwájú nítorí pọ̀gá ò sí ní àrá. Gbogbo wọn, àwọn náà wà lórí ìdúró
fún Ọlọ́run. Ọlọ́run dákun wọ́n sàṣọ gbogbo wa lẹ́sàn-án rí. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀ ká gbọ́ kútúbà, nítorí pé tí a bá fi gbọ́ kútúbà yìí, ládàá wa ò ní kún. Tá a bá fi dìde níbí láì gbọ́ kútúbà, ó lè ba iṣẹ́ tá a ti ń ṣe látàárọ̀ jẹ́. Ọlọ́run dákun má ba iṣẹ́ wa jẹ́. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ti ní ìgbàgbọ́, taqullah, ẹ wá fi ìbẹ̀rù Ọlọ́run kún ìgbàgbọ́ yín. Wa qulu qawlan sadida, ẹ ti bẹ̀rù Ọlọ́run, ẹ ti ní ìgbàgbọ́, ẹ tún máa wá ṣọ́ ẹnu yín, ní tí ó bá máa jáde lẹ́nu, ẹ jẹ́ ó jẹ́ ọ̀rọ̀ rí. Tẹ́ bá wá ṣe méjèèjì yìí, Ọlọ́run ní àǹfààní ń bẹ nínú ẹ̀. Àǹfààní alákọ̀ọ́kọ́ ni pé yuslih lakum a'malakum, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run fúnra rẹ̀ ó máa rí gẹ́gẹ́ bí iṣẹ́ rí. Wa yaghfir lakum dhunubakum, àwọn kùdìẹ̀kudiẹ yín, ọba àlejò Ọlọ́run máa ṣe àforíjì fún yín látara pé ẹ bẹ̀rù Ọlọ́run, látara pé ẹ ń ṣọ́ ahọ́n yín, látara pé ẹ jẹ́ ẹni tí ó nígbàgbọ́. Ọlọ́run ní man yuti'illah, ẹnikẹ́ni tó bá tẹ̀lé ìmọ̀ràn tèmi ọba Allah tí mò ń fún yín yìí, qad faza fawzan azima, ẹni náà ti jèrè ní èrè jẹ ilé tó tóbi jùlọ. Ọlọ́run dákun má ṣàjẹ́ àjèrè. Bàbá wa mísọ́nà Ansarudeen, àṣepé iṣẹ́, Ọlọ́run dákun má ṣàbá wa fún wọn ṣe nílùú Mẹ́kà.
Ọlọ́run bá wa sọ adé láyọ̀ àtàláfíà. Gbogbo àwọn bàbá wa tí wọ́n fi sílẹ̀ tóbi torí àwa tá à ń jẹ́ ọmọ fún wọn, Ọlọ́run dákun wọ́n ṣàdúró ti àwa náà. Àwa náà ń ṣe iṣẹ́ olóore lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run dákun fún àwa náà ní àṣepé iṣẹ́ ṣe. Ọlọ́run jẹ́ àjèrè ẹ̀ níbi téèyàn ti ń jèrè ẹ̀, ká jẹ́ láyé, ká tún jẹ́ ní àlùkìyámà. Gbogbo ẹ̀yin bàbá wa, gbogbo ẹ̀yin ìyá wa tí bàbá wa mísọ́nà Ansarudeen máa ń ṣe àdúrà fún, àwọn ọmọ yín dáadáa ju àwa lọ. Ọlọ́run dákun má sábà dúró tì yín. Àwọn ìyá wa ní bọ́lá òṣòwò, àwọn àtìlẹ́yìn àdínì, òṣùpá àdínì, ìràwọ̀ àdínì, gbogbo yín pátá, Ọlọ́run bá dúró tì yín. Tá gbogbo yín, Ọlọ́run bá dúró tì yín. Ọlọ́run má ṣe eléyìí ní àṣemọ́. Ọlọ́run Al-Qur'an al-Karim. Wáàsí tó sì pọ̀ jù nínú àsìkò yìí, òun náà ní ibi tí ọba àlekè ọlá fẹ́ ká máa gbọ́ láwọn àsìkò yìí, òun náà ní ìtàn ọ̀rọ̀ nípa ẹni tó ṣe sábà bí àwọn iṣẹ́ tá a máa ṣe nínú oṣù Zulhijjah. Òun náà ní baba ńlá wa Ibrahim alayhi salatu wa salam àti àwọn aráalé rẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'an wípé àwọn ẹbí yẹn, Ibrahim, ìyàwó, àwọn ọmọ ẹ̀, àwọn ẹ̀kọ́ ńláńlá ń bẹ níbẹ̀ fún gbogbo mùsùlùmí. Ẹ̀kọ́ yìí ni baba ńlá wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi ń bẹ Ọlọ́run wípé èmi náà fẹ́ dàbí baba ńlá baba mi Ibrahim. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ lórí ẹ̀, ó wá ṣiṣẹ́ lórí ẹ̀, ó rí Muhammad sallallahu alayhi wa sallam bí àríkọ́ṣe títí òun náà fi wá dàbí Muhammad. Ọlọ́run wá ṣe àánú tó ga fún anabi Muhammad débi pé òun padà wá dáa ju baba ńlá wa Ibrahim alayhi salatu wa salam. Ọlọ́run fẹ́ ká mọ̀ yìí pé gbogbo àwọn nǹkan yìí bó ṣe tóbi tó ní, kò ní kọ́lọ́run má dán yẹn wò. Á rí pé ẹni tí gbogbo wa fẹ́ jọ, àti Ibrahim ni àti Muhammad ni, gbogbo àwọn nǹkan tá a kà yìí ló ń bẹ lára wọn, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, ọba àlejò ọlá dán wọn wò. Lọ́lọ́run fi sọ fún wa nínú Qur'an wípé ahasiba nas an yutraku an yaqulu amanna fahum la yuftanun. Ṣé àwọn èèyàn mọ̀ wá rò wípé àwọn Ọlọ́run ó fi wọ́n sílẹ̀ nítorí ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu wọn wípé a ti gba Ọlọ́run ọba gbọ́, àwa ní dán wọn wò ni? Ọlọ́run ní rárá, kò rí bẹ́ẹ̀ o, á dán wọn wò. Báwa náà ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọ wa nílé ìwé. Tí teacher bá set exam, òun fúnra ẹ̀ mọ̀ bí àwọn ọmọ kan bẹ wọ́n pass exam yẹn, kò wá nítorí ẹ̀ kó excuse irú àwọn ọmọ yẹn nínú examination yẹn, àwọn náà sì máa participate láti ṣe. Òun ti mọ̀ pé wọ́n pass. Bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tó bá àlejò ọlá bá ń dẹ́ ẹnì kọ̀ọ̀kan wá wò, Ọlọ́run ti mọ̀ yìí pé àwọn tí ó pass lélẹ̀, àwọn tí ó sì fail lélẹ̀, ṣùgbọ́n kó má lè bá wa lójijì, ó tètè wá ń gbé ọ̀rùjọ sílẹ̀ fún wa yìí pé ẹ̀ ń sin lọ́hùn nítòótọ́, àwọn kan ti sìn ín ju tiyín lọ. Ìwà yín dáa nítòótọ́, àwọn kan tí wọ́n dáa ju tiyín lọ, ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀, òun Ọlọ́run ọba dán wọn wò. A ní láti ní ẹ̀kọ́ yìí, torí pé téèyàn ò bá ní, èèyàn ní màgbà tí ó ta sẹ̀gẹ̀rẹ̀ kúrò nínú Islam, yóò máa wá dùn yín pé kí ló tún kù tó yẹ ká ṣe fọlọ́run tá a ṣe. Ìgbàgbọ́ ń bẹ, ó dúró digbí, akírun, à ń ṣe dáadáa, tòun ti bí àwọn àmì ìwòyí tún rí báyìí, yóò wá ní bóyá kò sí nǹkan kan níbi tó ń wà, á wá tẹ̀sí àgẹ̀rẹ̀ síbòmíì. Ṣùgbọ́n tí àgbọ́yé bá ti wà fún wa yí pé àwọn títí wọ́n dáa ju tiwa lọ, ọba àlekè ọlá mì wọ́n wò, yóò jà lè dúró lórí gbogbo àmì wò tọba àlekè ọlá bá gbé wá. A fi àsìkò yìí bí Ọlọ́run. Ọlọ́run dákun, èyí tí ó jù wá lọ́nà àmì wò, Ọlọ́run dákun má fi kàn wá. Gbogbo àwọn ẹni tí ọba àlekè ọlá ń gbòkèjì nítorí àsìkò, òun ní ìdúró ṣinṣin pẹ̀lú Ọlọ́run nígbà tí ọba àlejò ọlá bá gbé àmì wò wá. Àmì wò yìí máa ń mìyàn ní Yorùbá fi pè ní àmì wò, yóò mì, yóò mì. Yorùbá sì fún ní ọ̀rọ̀ tó dáa, wọ́n ló kàn mí wò ni, iṣẹ́ pé fẹ́ fi ba tiẹ̀ jẹ́. Nígbà tó bá wá mìyàn, ọba àlejò ọlá fẹ́ kéèyàn ní Ọlọ́run lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tíyẹn bá ti ní Ọlọ́run, òun lè yóò dúró tì. Yóò dàbí ìgbà tíyẹn bá fi ara ti pílà nígbà tí atẹ́gùn ìjì ńlá tó bá ń fẹ́, ẹnì pé ẹnì yẹn ti rí nǹkan kan fi ara tì, nǹkan kan ò dẹ̀ ní mì. Ọlọ́run nìkan ni pillar, the strongest pillar tí ó lè wó láéláé, òun náà ni ọba Allah. Á rí pé tá a bá wo ní ìtàn àwọn ẹni tó bá àlejò ọlá fi ṣe àríkọ́ṣe fún wa, Ọlọ́run ọba òun ni ẹni tí wọ́n dúró tì. Ká ní ìsìnkọ́mà pẹ̀lú Ọlọ́run ní gbogbo ìgbà tí àmì wo bá ń dé. Nínú ìdúróṣinṣin pẹ̀lú Ọlọ́run láfi máa jẹ́ ẹni tí ó máa ní sùúrù, láfi máa ní trust nínú Ọlọ́run tá a pè ní tawakul. Ìtumọ̀ rẹ̀ ni wípé kí ọkàn yẹn balẹ̀ wípé Ọlọ́run mi ni Ọlọ́run, ọba tó sì nífẹ̀ẹ́ mi ni, ọba tí ń ṣe dáadáa ni. Tí yẹn bá ti ní ìgbàgbọ́ yẹn, gbogbo tó bá ń ṣẹlẹ̀, ìyá sì mọ̀ pé dáadáa náà ni ọba àlekè ọlá ni ó gbà lérò pẹ̀lú òun Ọlọ́run. Eléyìí ò ní jẹ́.
Kéèyàn tayọ àlà, torí pé inna Allaha la yuhibbul mu'tadin, kò nífẹ̀ẹ́ sí kéèyàn máa tayọ àlà. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, ṣẹ́rí nínú gbogbo ilé kókó, ìdẹ̀kùn bẹ níbẹ̀. Bàbá Imam Bọ̀rọ̀kìnní nígbà tí wọ́n ṣe tafsir lọ́jọ́ kan, wọ́n ní tíyẹn bá wo àyà yẹn dáadáa, Ọlọ́run sọ pé ma'al usri yusra, ó dẹ̀ gbé inna síwájú rẹ̀ láti lè já mọ̀ yìí pé ọ̀rọ̀ yẹn kò sí ìrújú nínú ẹ̀. Ìyẹn ní pé àfúrá ni nínú gbogbo tí ìnira bá ti wà, ọba àlekè ọlá ti fi ìdẹ̀kùn síbẹ̀. Tábà wo tó ṣẹlẹ̀ ní Nàìjíríà wa lẹ́nìí, abẹ́rẹ́ nǹkan náà bá yí nǹkan náà padà sí dáadáa. Á rí i pé nǹkan le. Àwọn tó jẹ́ pé tálíkà ni wá, àwa ni kìíní yẹn kàn jù. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn oúnjẹ pé sínú ilé wa. Àwọn tí wọ́n dàbí mi, àwọn ọmọ kéwì tèmi, oúnjẹ ò pé mọ́ àti sọ́ láàárọ̀ yìí. Àwọn oúnjẹ kan wà kò sínú ilé mọ́ nísìn. Àfi tó àṣírí ara wa o, pé àwọn bàbá kanáà dẹ̀ máa sọ pé tó ó pé lọ́dọ̀ àwọn bí irú ẹ̀wà. Ọlọ́run dákun má, Ọlọ́run bá wa sàwọn ìyàwó wa lẹ́sàn-án rí, torí pé gbà mí àá jẹ ẹ̀wà àdèmọ̀ kọ́ àwọn akọ́lá fowó ẹ̀ sílẹ̀. Àwọn kìíní yẹn ò sí nínú ilé mọ́. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé tòun ti bẹ́ẹ̀ náà à ń live. Ìyẹn ni pé nínú ìnira, ọba àlekè ọlá máa fìdẹ̀kùn síbẹ̀. Ọlọ́run fẹ́ ká apply kìíní yẹn sínú ìgbésí ayé wa, ká wò ó dáadáa, ká wò ó dáadáa, ká wò ó dáadáa. Á rí ọ̀nà àbáyọ tá a bá ti fi Ọlọ́run ọba sílẹ̀. Ní ẹ̀rọ fún ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run dákun má ṣàṣe bẹ́ẹ̀ pẹ̀lú wa. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀kọ́ tá a kọ́, á rí pé baba ńlá wa Ibrahima, èèyàn lọ́lọ́run ní kópa, ṣùgbọ́n láàrin kádìjú káyà, ọba àlekè ọlá yí padà, ó di pé ó padà pa ẹran. Kí ni ẹ̀kọ́ tó wà nínú ẹ̀? Gbogbo ẹni tí máa ń jẹ́ omi èèyàn yóò máa pàdé ìle koko nínú ayé. Bó ṣe lè rò kí nǹkan wá lè má ẹ, bó ṣe lè rò kí nǹkan lè má mi àbí ẹnikẹ́ni, a gbúdọ̀ ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ láti fi gòkè. Ipò là ń wá ni a gbúdọ̀ ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, èèwọ̀ ni láti fi gòkè. Ọlọ́run bá ṣe ní èèwọ̀. Kò sí ní tó burú nínú ká pa ẹran. A lè pa màálù, a lè pa ògúnfe, àwọn ẹran tó náà ṣe lẹ́tọ̀ọ́ fún wa ká máa pa nínú ilé àyà, a lè pa. Tágbára ò bá gbé, èèyàn lè pa ìdíyẹ lópin ìgbà tó bá ti jẹ́ pé Ọlọ́run ọba Allah lọ́ba tá a pa fún, kò bí Ọlọ́run nínú. Ẹ wá rí ká wá pa èèyàn á nítorí pé a fẹ́ débì kan, ká wá pa èèyàn torí pé à ń lé nǹkan kan, a ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, èèwọ̀ ni. Ẹlòmíì ń pa èèyàn ṣùgbọ́n kò ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Bí irú eléyìí tó kọ́mọ́ nígboro, Ọlọ́run ti ní ó lọlẹ̀ díẹ̀, á mọ̀ pé kí wọ́n ti lo lágbájá, ìyẹn náà ìpa èèyàn ni nítorí pé fẹ́ da fẹ́nìkan, èèwọ̀ ni, àgbọ́dọ̀ ṣe é. Ọba àlekè ọlá ṣe léèwọ̀, àgbọ́dọ̀ ṣe é. Ìran òun ni ká wò pé ìgbà le. Nígbà tí gbàdé wa le, à nílé educate àwọn ọmọ wa. Èyí tó yẹ kó kéwú nínú wọn àjẹwọ́ ké torí pé gbà le. Èyí tó yẹ kó kàwé àrán lè wé torí pé gbà le. Èyí tó yẹ kó kọ́ṣẹ́ àjẹ́ kọ́ṣẹ́ nítorí pé ìgbà le. A ti parọ́ àwọn ọmọ yẹn sáyé torí pé wọ́n á padà dìdàkudà. Gbogbo ìrìnà ọ̀nà téèyàn ń gbà pa èèyàn láyé ni Ọlọ́run ọba Allah ló ṣe ní èèwọ̀ fún wa. Eléyìí pẹ̀lú ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ nínú ìmáa pa ẹran iléyá. Tá a bá pa ẹran, a máa ha káàkiri. Ìtumọ̀ rẹ̀ ni pé iléyá kọ́ wa pé a gbọ́dọ̀ láàánú ara wa. Àwa ha ẹran iléyá sí gbogbo ibi tá a ha sí, kò parí síbẹ̀. Tó bá dẹ̀yìn iléyá, a tún gbọ́dọ̀ jẹ́ni tí ó máa ní àánú ara wa. Ọlọ́run dákun má ṣà ṣe nírọ̀rùn fúnra wa. Ní ìparí, nítorí àsìkò, ìbádà ni. Níta bá ti pè ní ìbádà, ìyẹn ni pé ọdún ìjọsìn ni. Níta bá ti wá pè ní ìjọsìn, èèyàn kan ò lè ṣe é bó ṣe fẹ́. Ìrun kíkí ìjọsìn ni, èèyàn ò lè kírun bó ṣe wù àfi kó kí bọ́lọ̀ bá ṣe fẹ́. Ààwẹ̀ ìjọsìn ni, èèyàn ò lè gbààwẹ̀ bó ṣe wù àfi kó gbà á bí Ọlọ́run bá ṣe fẹ́. Zaka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìjọsìn ni, bẹ́ẹ̀ náà ni ọdún iléyà ìjọsìn ni. Gbogbo tá a bá fi ṣe ọdún pátá, ó gbúdọ̀ wà ní ìbámu pẹ̀lú bí Ọlọ́run bá àlejò ọlá ṣe fẹ́ ká ṣe é. Ní tá a máa jẹ nínú ọdún kò gbúdọ̀ jẹ́ èèwọ̀. Tọ́lọ́run bá ní ká má mu ọtí síwájú kọ́tún tó dé, tọ́dún bá dé yìí náà, a gbúdọ̀ mu ọtí. Eléyìí tí wọ́n sọ yẹn, á nítorí ní agbára lọ́dọ̀ àwọn èèyàn wa nílùú tá a wà yìí. Gbogbo ayé ló mọ Ìjẹ̀bú mọ fàájì. Wọ́n sì gbà pé nínú tíyàn fi ń ṣe fàájì ní kéèyàn mu ọtí. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú àwọn àfa wa tí wọ́n bá wa sọ ní gbogbo ìgbà, yóò padà di ohun àfìsẹ́yìn bí àfisọ. Ẹ dákun, ẹ jẹ́ á mú ọtí yẹn kúrò ńbẹ. Ibi tá a kù sí náà nìyẹn. Ìjẹ̀bú ń ṣe ẹ̀sìn, Ìjẹ̀bú ń pa ẹran ju ọ̀pọ̀lọpọ̀ ìlú lọ. Wọ́n á pa màálù rẹpẹtẹ, pa àgbò rẹpẹtẹ. Ṣùgbọ́n tí máa ń bá yẹn lọ́jà ni pé nígbà tẹ́ ẹ bá fi máa kọjá lọ́sàn-án, wọ́n ti ń fi ọtí mu. Ẹ dákun, ẹ jẹ́ á gbà fún Ọlọ́run ká yọ ọ́ kúrò. Ẹ jẹ́ á fi rò ó. Tó bá jẹ́ pé Ọlọ́run ọba Allah ó ṣe ní dandan fún wa Ipe ká máa pa èèyàn, ẹnìkan kan ò ní lè mu ọtí láyàjọ́ ọjọ́ ìní. Ọlọ́run ó rọrùn fún Ọlọ́run láti ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ṣàánú wa, kò ṣe bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, ká dúpẹ́ fún Ọlọ́run ni Ọlọ́run fẹ́ ká fi èní ṣe. Àwa gbọ́dọ̀ fi nǹkan ìwọ̀ ká fi dúpẹ́ fún Ọlọ́run. Inna Allaha ya'mur bil adli wal ihsan. Dájúdájú Ọlọ́run ọba Allah ó pa wá láṣẹ o láti máa ṣe àwọn nǹkan kan mẹ́ta tí wọ́n máa ń dárúkọ fún wa. Ọlọ́run sì mọ̀ bí wọ́n ta gbé síbẹ̀ tó bá lè ṣe pọ̀ tó bí àníyàn wá ṣe dáa tó ní ọba àlejò Ọlọ́run san ẹnì kọ̀ọ̀kan wá lẹ́sàn-án rí. Ọlọ́run nínú Allaha justice ní gbogbo ibi tá a bá ti bára wa. Wal ihsan, Ọlọ́run ní dandan ni fún wa láti máa ṣe dáadáa. Wa ita'i dhil qurba, Ọlọ́run ní dandan fún wa tá a bá wá fẹ́ ná nínú ọ̀rọ̀ wa, ká bẹ̀rẹ̀ láti ilé. Kò dáa kéèyàn jẹ́ ọlọ́rọ̀ nínú ẹbí, táwọn ẹbí ẹ̀ máa fi ilẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ ẹbí, a ní extended family, a ní àwọn ilé tó tún súnmọ́ ju extended lọ. Láàrin bàbá sọ́mọ wa máa ṣọ̀tẹ̀ ńgbà míì, láàrin ìyá sí bàbá ọ̀tẹ̀ a máa wà ńgbà míì, àárín ọmọ sáwọn òbí ọ̀tẹ̀ a máa wọbẹ̀. Gbogbo ibikíbi tí ọ̀tẹ̀ bá wọ̀ yóò bá bẹ̀ jẹ́. Ọlọ́run fi ní àgbọ́dọ̀ ṣe. Ó wá ní ya'idukum, ẹ̀rí lẹ́yìn tí mo ń sọ yìí, èmi Ọlọ́run bá ṣí yín létí ni, la'allakum tadhakkarun, káàlì bá jẹ́ ẹni tí ó máa rántí Ọlọ́run. Ọlọ́run dákun ṣe wá lẹ́ni tí ó máa rántí ẹ̀. Má jẹ́ àgbàgbé Ọlọ́run nígbà kan.
Thing of today's is to have faith in God and to be able to sacrifice according to the directive of Almighty Allah. Two, to be obedient to the instruction of God, not to be disobedient. Three, to believe in whatever God promised to do, and whatever we promise to do, we should make sure you fulfill that promise. That's essence of today's celebration. Our prophet Ibrahim made promise to Almighty Allah subhanahu wa ta'ala that if he will be given a child to be proud of, he's ready to sacrifice him, to worship him and glorify him. By so doing, God in his own mercy look into his heart and see that he's about to fulfill that promise. He now change that decision to give him a ram in place of his beloved son.
Well, I just want to advise that they should stay strictly to the doings and the deeds of the Prophet, Prophet Ibrahim and Prophet Muhammad, as he had ordained us to do, and what Allah has instructed us to do during this festive period. We shouldn't do against the wills of Allah, and we should not go overboard while celebrating, and we shouldn't allow things that will tarnish our image take control of us.
I'm happy that I'm alive. Eh?
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́ o. Kọ́lọ́run máa ṣọdún tèyí láṣẹ mọ́, kó gbàdúrà dédé wa, kó gbà ní Nàìjíríà, kó túbọ̀ kárí jẹ, kárí mu, kárí lò, kárí ná, kó má fi wá láwọ̀ fi wá ráre, ká má fi wá àwọn ṣáájú wa kọ́ láàánú wa o.
It's a yearly festival, as we all know. Alhamdulillah that we all witness it today. We pray Allah and we pray that He should continue blessing us. He should continue preserving us, leading us into His right way.
Inú mi dùn pé ojú ti rọ́dún lọ ní ọdún yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló wo ọjọ́ yẹn lọ́nà tí wọ́n bá bọ́. Gbogbo ẹ̀dá tí Ọlọ́run bá dá ẹ̀mí ẹ̀ kù, even though pẹ̀lú bí situation Nàìjíríà ṣe rí sìn, ká máa dúpẹ́. So ayé ọpẹ́ yọ.
It is relevant to this Ileya festival because the person Allah asked us to emulate is Prophet Ibrahim alayhi salatu wasalam. In his nation too, there are different tribes. In fact, there are different religions. During his lifetime, we have people that were worshiping sun, worshiping moons, worshiping idols, and he was a Muslim. And he didn't, because of that difference in religion, cause any problem. In fact, from the history in the Bible and in the Quran, it is never said that Ibrahim alayhi salatu wasalam waged war because of religion. Whenever we celebrate Eid al-Adha, the one we are celebrating, It makes us remember those people that happen to be the cause of this festival, and that is Ibrahim, Abraham in the Bible, his wives, and the children, Ismail, Ishaq, that is Isaac in the Bible, Ishmael in the Bible, and others. So that is why we need to remember those people, because they are model for every human being, be it Muslim, Christian, or any religion you might have believed in.
الله أكبر. الله أكبر. الله الله أكبر. قوة إلا سبحان الله.